Ire. Kí ló ń ṣe bí?
Irú ìbéèrè wo nìyẹn? Orí títì ìjọba láìwá ìnà.
Kí ló dé tó ń sound harsh? Kí ló ṣẹlẹ̀? Ṣé òun bá yàn jà tẹ́lẹ̀ ni?
Ṣé mo yọ ẹgba sí ẹni àbí mo sọ pé mò ń báyàn jà?
Ó ti ń ṣe bẹ́ẹ̀ tó ń bá mi jà.
Nígbà wo? Ṣé mo yọ ẹgba sí ẹni? Àbójú ń dùn ẹ́, ò rí pé mo ń bọ́lẹ̀ ń sìn. Mò ń bọ̀ straight, ó ń béèrè pé kí ni mò ń ṣe ń bí? Kí ni wọ́n ń ṣe ń bí?
Ire, are you sure you're okay?
Ìwọ ni kí n béèrè lọ́wọ́ ẹ pé ṣé o wà okay? Ṣé o rí pé ò lójú tì?
Dúró, torí nǹkan tó ṣe fẹ́ bá mi jà ni àbí torí nǹkan tó ṣe bá mi jà ni ẹ?
Of course, mi ní jẹ́ kó máa fi ẹ́ bú ọkùnrin náà.
Ṣé torí pé mò ń fẹ́ ni àbí torí pé ìwọ fẹ́ fẹ́ kò gbà fún ẹ? Dáhùn. Àbí o mọ̀ pé mo mọ gbogbo gift tó ń try láti send sí? Ẹ́ gbogbo messages ẹ pátápátá ló fi máa hàn mí. So torí pé ó ti gbà fún mi yẹn, òun ló jẹ́ kó máa ká ẹ lára. Dá mi lóhùn. Sí, sórí nǹkan tó ṣe ń sìn mo fún ẹ. Tó bá tún ṣe irú ẹ̀ lọ́jọ́ mi, ah, mo ní take it easy pẹ̀lú ẹ o.
Babe, what's going on?
Few minutes, love, few minutes. Kí ló ṣe?
Sórí pé ò lójú tì.
Tani ò lójú tì?
Wọ́n lè bá èmi ń bẹ̀, kò yẹ kó bá wọn ń bẹ̀.
Àní jẹ́ ká kò lórí ọ̀rọ̀ yìí, tètè lọ sọ fún wife mi.
Kò yẹ kó bá ẹ ń bẹ̀ ni mò ń sọ fún ẹ.
Tètè lọ sọ fún wife.
Ọmọ tá a dẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀, tó o bá ti ṣọ́ra, mo máa pa ẹ́ torí ẹ̀, torí mo láìkọ́ ọmọ ẹ̀.
Wo bí, wo bí, wo bí, wo bí, wo bí. Kí wọ́n tó pa mí torí ẹ̀ máa pa ẹ̀ pátápátá. Ẹ tó bá yára lògùn gbé. Kó tó make attempt láti pa mí, mi ti pa ẹ́.
Ọjọ́kọ́jọ́ tó o bá tún ṣe nǹkan tó ṣe ń sìn tó gbà mí láyà, I swear to God, máa fi ẹ̀ṣẹ̀ fọ́ ojú ẹ̀, wá mọ̀ pé mi ò ṣọmọ
Wo bí, wo bí. Jẹ́ kí wọ́n gan mọ̀ pé ìgboro ni mí. Inú street lọ bí mi sí, mo kàn fojú jọ pọ̀tà yìí. Pátápátá. Ṣó yá wèrè ni? Ṣé ká kúkú bẹ̀rẹ̀ báyìí? Ṣó yá wèrè ni? Wúlò tì mí, ṣó yá wèrè ni? Màá nù ẹ́ ò ní mímọ́, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Màá nù ẹ́ pátápátá, pátápátá tó ní mímọ́.
Babe!
Màá nù ẹ́ tó ní mímọ́, kí ló ṣe ẹ́? Ṣó ló yá wèrè ni? Kí ló ṣe ẹ́?
Uh-uh. Okay. God bless you guys. Continue.
Valentine's Day. Ó jẹ́ ọjọ́ tí a yà sọ́tọ̀ fún àyájọ́ olólùfẹ́. A day set aside to celebrate love and affection. Àmọ́ ẹ má tí jẹ́ kí n fi gbogbo ẹnu sọ̀rọ̀. Instead of showering ourselves with love, affections and gifts, àwọn ènìyàn, pàápàá jùlọ àwa ọ̀dọ́ ìsìn, a ti decide láti ya ọjọ́ yẹn sọ́tọ̀ láti tẹ́ ìfẹ́ inú ara wa lọ́rùn. We have decided to set aside this day to indulge in our desires. Pẹ̀lú hookup díẹ̀díẹ̀, olóṣó lẹ́gbẹ̀gbẹ́, friends with benefits on the side, side chick àti ìyàwó níyàwó ní lílá. It seems Nigerians have set aside this day to enjoy the best or the worst of their lives. It's Valentine's Day. Love is in the air or not. A day where some people celebrate romance and affection, while it is a day for secrets, lies, and betrayals. But before I move on, watch this.
Happy Val.
Happy Val. Ọlá ṣe ní va now. Why they want for me gift yìí?
Àyà èmi náà mọ̀ pé ọ̀la ni bá, right? Mo kàn fẹ́ kó jẹ́ mi ní first person tó máa kọ́kọ́ fún ẹ ní gift. Because ó special sí mi. I like you.
Really?
Yeah.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Like, mi ò understand. Gẹ́gẹ́ bí ta ni? Torí ẹ ní láti jẹ́ kí n understand reason tẹ́ fi gbé gift báyìí wá.
Gẹ́gẹ́ bí olólùfẹ́ mi, I love you, Bimbo.
Please be my va.
Ẹ dúró ná. Olólùfẹ́. Tèmi bá jẹ́ olólùfẹ́ yín, kí ni kíyàwó yín ó jẹ́ o? Abẹ́ ti gbàgbé ni, you are a married man. Níta dẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ọ̀rẹ́ sister mi ni wọ́n. How come?
Bímbọ́, ó yẹ kí mi àti ẹ ti kọjá gbogbo stage tàjọ wà yìí náà. Ọ̀rọ̀ tó ń sọ ń sìn, ó dàbí kó tó fẹ́ máa dá wa padà sẹ́yìn. Mo ti bá ẹ sọ́ láìmọye ìgbà. Bímbọ́, jẹ́ kí n máa tọ́jú ẹ.
Ọkùnrin ṣá. Ẹ ṣé o, it's not necessary. Mo lẹ́ni tó ń tọ́jú mi. I have my own boyfriend and you also have your own wife. Please, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ lọ báyàwó yín, ẹ má disturb me.
Ẹ look at me, Bímbọ́.
Hey, please calm down. What's all this? Kí ni ìtumọ̀ eléyìí? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo respect yín gan sir. Please respect yourself. Tí bá mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ wá bá mi sọ lélẹ̀, mi ò ní jẹ́ kẹ́ wá. Ẹ pè mí, mo dẹ̀ dá yín lóhùn. Mi ò expect eléyìí. Tí nǹkan tẹ́ ṣe yìí tó bá tún ṣẹlẹ̀ again, tẹ́ bá tún try ẹ̀, mo máa pàǹtí mi. Mo máa pè ìyàwó yín jókòó. Máa wá ṣàlàyé fún wọn pé fẹ́ fẹ́ mi. Tó bá ti wá allow pé kí n fẹ́ yín, then no problem.
Bímbọ́, kò tí ì lè tó yẹn. Okay? Bye.
Hey, sorry, come. Ẹ má bínú. Ẹrù yín ni. Ẹ rántí gbé dání. Ẹ gbà. Ẹ ṣé. Ẹni tó ní ìdẹ wà nílé. Nonsense. Can you imagine? Ọkùnrin. Ah. Adéwálé, enough is enough.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń bí ẹ nínú kankan?
Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu bí máa yẹ oyún inú yìí.
Why? Kí ló dé tó fi fẹ́ yọ oyún inú ẹ?
Jọ̀ọ́ dúró náà, ó tún bí mi.
Ṣé kò yẹ kí n béèrè lọ́wọ́ ẹ ni? Ó ṣàmú bí mo ṣe ní ìdí oyún ètò. Why tó fi fẹ́ yọ?
See, let me tell you this. I am tired. Mo fẹ́ yọ oyún yìí because ọ̀la ni va.
Ṣọ́tí tó fẹ́ fi yọ oyún ni. Kò dá kó máa mú irú nǹkan báyìí ní time yìí. Tí rotí yóò bá yọ oyún, ọmọ téèyàn bá bí á sọ dìdàkudà. Ṣé ìwọ fẹ́ bí ọ̀mùtí lọ́mọ ni?
Ìwọ ló nídìí ọmọ. Èmi ò tí ì ní ìdẹ̀ báyìí. O ti rẹ́ni tó máa foyún dì mọ́lẹ̀. Wait! Ó ṣàmọ̀ pé ọmọ kékeré ara mi ni mí. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Mi ò foyún dì ẹ́ mọ́lẹ̀. Ọmọ kékeré náà ló máa dàgbàlagbà. Wọ́n bí ẹni, ó di dandan kí ìwọ náà bímọ. Reason nìyẹn tí mo fi sọ pé gbogbo nǹkan tó bá fẹ́ ni màá ṣe fún ẹ. Look, ṣé o rí láti ọjọ́ tí mo ti gbọ́njú tí mo ti mọ̀ wípé èèyàn máa ń bá obìnrin ní àjọṣepọ̀, obìnrin kankan ò lóyún fún mi rí. Ìwọ ni obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ máa lóyún fún mi. Ìdí nìyẹn tí mo fi ń bẹ̀ ẹ́ wípé má jẹ́ kí nǹkan kan ṣoyún inú ẹ. Mo ṣetán láti ṣe gbogbo nǹkan tó bá fẹ́ fún ẹ pátápátá, please.
Wait. Nǹkan kan gbọ́dọ̀ ṣoyún inú mi.
Yes.
Is that a threat?
No, threat kẹ̀. No, mo kàn ń sọ ni. Mo kàn ń sọ ni kó lè mọ bí mo ṣe nífẹ̀ẹ́ oyún tó wà nínú ẹ̀ sí ni, bí inú mi ṣe dùn tó, òun ni mò ń sọ.
Adéwálé, jọ̀ọ́, ṣó mọ̀ pọ́lá ni va?
Mo mọ̀.
Ó mọ̀.
Mo mọ̀, mi lè parọ́, mo mọ̀.
Ó mọ̀. Ó wá síbí báyìí. No gift. Nothing. I don't understand.
Mo ń dúró dọ̀la ni, màá rà á.
Ah.
Dúró dọ́là, ó dúró dọ́là. Báwọn ẹgbẹ́ ẹ ṣe máa ń dúró dọ́là fáwọn tó lóyún fún wọn nìyẹn. Àbí? Adéwálé, láti ọjọ́ tí mo ti gbọ́njú, va eléyìí tá fẹ́ ṣe yìí ló máa jẹ́ worst va tí mo máa ṣe.
Why?
Good, I like that question because ọjọ́ va inú mi máa ń dùn ni. Àwọn èèyàn máa ń send mi ní gift. Ṣé transfer ni àbí báwo? Owó tí mo máa pa ó tó owó tí mo máa ná lọ́dún kan. In fact, màá tún kọ́lé bẹ̀.
Ọjọ́ va lẹ máa ń pa owó tẹ máa ń ná fọ́dún kan. Ṣé business lẹ fi ń ṣe ni? Àyájọ́ olólùfẹ́ lèmi pé ó dà. Tó bá jẹ́ pé ọjọ́ yẹn lẹ máa ń powó tẹ máa ń ná fọ́dún kan lóòótọ́, nítorí ọmọ mi tó wà nú ẹ̀, mo ṣetán láti fún ẹ. Èló lẹ máa ń pa? Anything tó bá fẹ́ máa ṣe fún ẹ. Ṣáà má jẹ́ kí kankan ṣọmọ tó wà nú ẹ, please.
Are you sure?
Of course.
Okay, no problem. Jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀rọ̀ báyìí. Ó máa gbé mi jáde. Mo máa tọ́ka sí gbogbo nǹkan tí mo bá fẹ́, ó dẹ̀ máa sanwó ẹ̀.
Consider it.
And one more thing. A jọ máa wà lọ́jọ́ van. Mi ì fẹ́ gbọ́ pé mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ kan àbí mo fẹ́ ṣe, mi ì fẹ́. Torí ó ò lè jáde kó lọ enjoy ara ẹ̀ kó wá fẹ́ mi sílẹ̀ kí n máa ronú pẹ̀lú oyún yìí. Rárá, mo máa enjoy ara tèmi náà. Mo ti mọ̀ pé ò ní lè ṣe. Mo ti mọ̀, kò sí problem, mi ò bá ẹ fà o, mi ò ní any issue kankan pẹ̀lú ẹ. Mo máa yọ oyún yìí ni.
Mi ò sọ pé mi ò ní ṣe, mo kàn ṣe àní. A ò mí no o. A tí mo ṣe, ó lè jẹ́ pé a Olúwa ó ṣe o. A Olúwa, gbogbo nǹkan tó béèrè yìí kò tí ju nǹkan tí mo lè ṣe lọ àbí tí mo gbọ́dọ̀ ṣe. Mi ò mean no.
Eh, okay, no problem, baby.
Ó mọ̀ kan.
Happy anniversary, babe.
Thank you. But why to carry me along?
Babe, o ti gbàgbé anniversary wa, right? Ó wá ń lo scope fún mi.
How do you mean?
How do I mean?
Èmi á gbàgbé anniversary wa?
Adé, o ti gbàgbé.
Do you even know why I'm home?
Why you home?
Mo wá sílé láti wá gbé ẹ jáde ni. Mo ní bigger plan tó tóbi jù eléyìí lọ. Yes.
Actually, it was intentional.
I know.
Ẹ̀yin ọkùnrin nìkan kọ́ ló ní kẹ́ máa tọ́jú àwa obìnrin. Yes. Ó yẹ kí àwa náà máa reciprocate lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣó wá yẹ kí n má lè celebrate anniversary wa?
Thank you. Kò kí n ṣe mistake. Yes, kò kí n ṣe mistake pé mo ní ẹ nínú life mi. I love you, babe.
Adémi, mi ò dẹ̀ ever fìjọ́ kan regret pé mo yàn ẹ́ ní adé orí mi.
Thank you.
Tí ò ní ṣíbọ̀ láíláí. And I love you much more.
I will always love you.
Babe.
What?
It's been 4 years, 4 solid years in this marriage without ọmọ. Despite family pressure, you stood your ground. Ó jẹ́ kókó èmi nìkan.
Ìfẹ́ mi.
Náà kọ́ mi.
Ọlọ́run ló ṣe ọmọ. Wọ́n bí wa ní ó di dandan káwa náà bímọ.
I know. Let's make a toast, baby.
And the time is here.
Yes.
My strong and beautiful woman.
Thank you, baby.
I will always love you.
And I will love you till the end of time. Okay.
And the time is here.
Yes. Let's pop to our fourth anniversary.
The time is here. I'm waiting for that. Ah, wá ṣe rí.
Okay. So, baby, it's our fourth anniversary. Cheers to good life. Sound health. Beautiful children. I'll love you till the wheels fall off. Babe.
Because I'm tasty for it.
Babe.
What is it?
Nothing. Mo dé jẹ́ ká máa lọ sókè, ká má tún máa mutí bíbá a lè mú nínú room náà.
Kí ló ṣẹlẹ̀ lókè?
Ah ah. Kí ni ó lè ṣẹlẹ̀? A fẹ́ lọ jà ni.
A fẹ́ lọ jà lókè.
Yeah. Kí n má parọ́, mo fẹ́ bẹ̀ ṣeré ni, mo fẹ́ ká jọ máa ṣeré.
Bẹ́ẹ̀ bí mo gbọ́ rẹ̀. Ó fẹ́ ká lọ máa ṣeré nínú room.
Yeah.
Irọ́ ló ń pa, ó fẹ́ ká lọ máa bára wa lájọṣepọ̀ nínú room.
Yeah, so ọkọ mi kọ́ ni ẹni.
Aṣẹ́wó ni.
Aṣẹ́wó ni wọ́n náà.
Oh, serious.
Aṣẹ́wó ni ẹ.
Babe, lọ kó cup wá jọ, mi ò lọ sókè.
No, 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 please now, ó dé jẹ́ ká jọ lọ sókè.
Ṣé kò sí nǹkan mi bẹ́ẹ̀?
Nǹkan mi.
Lọ́sàn-án gan ká lọ máa bára wa lájọṣepọ̀. Mi ò lọ.
Mo ṣe ní má lọ.
Ah.
Wo, ṣé o mọ̀ pé ọ̀la ni va?
Kí ni? So?
Hey, èmi àti ẹ, a jọ máa bára wa sùn láti àárọ̀ báyìí di alẹ́ ni.
Fúnkẹ́.
What?
Jọ, ṣé oúnjẹ ni?
Oúnjẹ ni o, oúnjẹ tèmi ni. Mi ò dẹ̀ fẹ́ ṣe ẹ̀.
So, èyí tá à ń ṣe láti jọ́ ẹ̀. Kí ni ìyàtọ̀ nínú ìta máa ṣe lọ́la torí pọ̀la jẹ́ va?
Ah, special day ni.
Ṣé tẹ máa ń tanra yín? Special day o.
Oh. Please no.
No, come on, I'm not going, jọ. Ó tẹ́ ẹ̀ kó kàn máa sọ pé plant mo ní fún ẹ fún vari, mo máa fún ẹ ní gift, mo fẹ́ gbé ẹ jáde, ó sọ yẹn. Ká kàn máa lọ sókè, ká kàn lọ máa bára wa lájọṣepọ̀ every time. I'm not going.
Ìyẹn gan gift ni.
Babe, mi ò lọ. Babe, mi ò lọ sókè náà.
Ah,
Come on. Àwọn girlfriend mi ló pè mí.
Wọ́n fẹ́.
Mi ò lọ sókè jọ.
Babe! Babe! Babe!
Mommy. Mommy, calm down. God, why now?
I know. Mommy, mommy, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, díẹ̀ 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 díẹ̀, rọra wọn mú kọ́. Rọra wọn kọ́.
Àwọn ń pè mí lásìkò yìí. Ṣé time mi ló yẹ kó máa pè? What's that?
Mommy, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Oh God, why now? Ẹ wo mi ò gbé gbogbo eléyìí mọ́, máa pè sister mi. Máa pè sister mi. Mommy, ah, no, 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 máa pè sister mi. Oh, I'm sorry. Mommy.
Ta ló ń pè ẹ́?
I don't know. Let me just check. Oh, mommy ni o. I need to pick. Hello, mommy.
Hello, sister.
Fadeke, kí ló ṣẹlẹ̀?
Hello, àǹtí mi, ẹ tètè máa ń bọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mommy tún ti bẹ̀rẹ̀.
Kí ló ṣe màmí?
Mommy tún ti bẹ̀rẹ̀, mommy ti bẹ̀rẹ̀, wo mi rí cab pé, mi ò rí cab pé, ẹ bá mi pé mommy, ẹ gbà mí.
Ha, mo dárò.
What wrong? Is she okay?
Ẹ, kí ló wá ṣẹlẹ̀?
Mommy, mommy, mi ò rí cab pé, tètè máa bẹ̀ bá mi máa gbé mọ́tò bọ̀.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Mò ń bọ̀ nsìn, mò ń bọ̀ nsìn.
Kí ló ṣẹlẹ̀?
Mummy ni o, ó ti bẹ̀rẹ̀. Ẹ̀jẹ̀ tó máa ń pọ̀ lẹ́nu yẹn, ó tún ti bẹ̀rẹ̀. And I need láti lọ pick wọn. Please, let's just go.
Mommy, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, díẹ̀ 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 náà. God, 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 why your love? Mommy, mommy, please, díẹ̀ díẹ̀. Oh, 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 God, mommy, ẹ gbà mí, ẹ gbà mí. Ah, mommy, mommy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please don't leave me. Mommy mi, ẹ má fi mí lẹ̀. Ẹ má fi mí lẹ̀, ẹ má fi mí lẹ̀, ẹ jọ̀ọ́. Ẹ̀yin nìkan kò kọjú lọ.
Báwo ló ṣe jẹ́ kó gùn tán? Ẹ kí ló tó pè mí?
Yé mi kò yé mi, mi bàbá tó gùn tán. Mommy, mommy.
Ah, please drive fast.
Oh, sister mi. Mommy, mommy, mommy. Ah.
Calm down now. Calm down. Ah, má ṣe mí lè ṣàjọwọ́ bíbá yìí.
Méjèèjì ẹ̀rẹ̀, take it easy now. Ah, ẹ take it easy, kò sí nǹkan tó máa ṣe wọ́n, ṣe bọ́ hospital là ń lọ yìí. Kò ní sí nǹkan kan tó máa ṣe wọ́n.
Kò easy, kò easy, mommy.
Ìwọ fúnra ẹ náà, mi ìfẹ́ kó má dàbí pé mò ń pass blame ni. Why tó ṣe máa jẹ́ kóògùn tán, ògùn tán, wọ́n ní kó má sọ fún wa kó má dàbí pé kíní kan, ìwọ náà dẹ̀ sàn kankan.
Mi mọ̀.
Ó ṣe ní mámọ̀, ó ṣe ní mámọ̀, gbogbo ti tán, ó ṣe ní mámọ̀.
Babe, babe.
I'm sorry.
I'm sorry.
I'm sorry. Ẹ bá mi fast.
Hey!
Mommy, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Baby, please fast.
Jesus! Uncle, ẹ fast.
Please drive fast.
Ẹ fast, ẹ fast.
Calm down, ẹ má jẹ́ kí n lọ fún mọ́tò gbá náà.
Mo dára o. Ọlọ́run ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi. Ariwo ti pọ̀jù náà, tó fẹ́ sọ mí di wẹ́rẹ́ ni, ariwo ti pọ̀jù wọlé, ariwo wẹ́rẹ́ tó pọ̀ látàrọ̀ náà.
Inú mi dùn pé mo ti ẹ̀rẹ́yìn àgbàlagbà mi báyìí. Ẹ tọ́jú mọ́mì o.
Tọ́jú mi.
Mọ́mì.
Ara mi ti yá, wọ́n tọ́jú mi, ọmọ mi.
Mọ́mì, ara yín ti yà ara, ẹ ti wà òkè.
Ẹ wo, a máa ń tọ́jú wọn. Ẹ ṣáà mọ̀ pé èmi ilé ọkọ ni mo wà. Rádékẹ́ ni, òun ló yẹ kó máa tẹ́kẹ̀ mọ́mì, ṣù ti rí nǹkan sí.
Ṣé nǹkan tó yẹ kí o máa sọ nìyẹn? Ẹ wọ́n ní òòlògùn fún àǹtí, kí ló ń wò? Kí ni iṣẹ́ ẹ? Ha!
Ṣé rí pẹ̀lú gbogbo atótónu yìí náà, a ṣì ní láti take proper care of mọ́mì níbí báyìí. Wọ́n need rest. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ lògùn wọn. Because tí a bá monitor wọn, health wọn ṣe kókó. Ọ̀rẹ́, please.
Ẹ wò dókítà, ara mi ti yá, ẹ jẹ́ máa lọlé.
Mọ́mì, ẹ̀ tí lè lọlé.
Máa lọ máa lo oògùn nílé.
Mọ́mì, mọ́mì, ẹ̀ tí lè lọlé. A ṣì ní láti take good care of you. Ṣé ti gbọ́ mà?
Ẹ wò, even tẹ́ bá fẹ́ kàn lo 2 months bí báyìí, mo máa sort bills yẹn. Ẹ má worry, I'm going to pay.
Mummy, wọ́n ní para yín ti àwọn ní pé ẹ ní láti rest ẹ jọ̀ọ́.
All right. Mo fi ń lè kúrò
Doctor, thank you so much. Huh?
But mummy sọ pé.
Shut up! Wá kọ́ ló.
Wo, ẹ tiẹ̀ jẹ́ ń bèrè lọ́wọ́ yín. Kí ló dé gan? Ẹ jọ̀ọ́, ẹ fún àǹtí mi ní fọkànbalẹ̀. Ẹ jẹ́ tí mo rí pé wọ́n rọ́ hospital lójú o. Kò wá jọ, ṣàánú mi. Tó bá yẹ jẹ́ pé torí owó ni, ẹ jẹ́ mọ̀. Ah, èló lowó? Kò sí bó bá ṣe wù kó rí màá wà. Màá san owó ẹ̀.
Ẹ stop now. Ẹ ṣáà mọ̀ pé mo ń take care wọn láti jọ ẹ̀. Mo ṣe báyìí pé mo ti bèrè lọ́yìn pé mo fẹ́ san hospital bill wọn. Èmi mo sanwó láti jọ ẹ̀ now. Mo lè take care mọ́ mi nù. Ṣé mo fún wọn ló ń fa gbogbo ọ̀rọ̀ ìwọ ló jẹ́ kó máa sọ̀rọ̀ sí mi.
Àǹtí mi, pẹ̀lẹ́.
Sis, big sis, since tí mummy làwọn ti wà okay, ẹ jẹ́ ká máa lọ sílé, ẹ mọ̀ pọ̀ ní va. Kò ní dá kí mummy ṣe va ní hospital now.
Oh, ó ti yẹ.
Radike, ṣé ọmọ kékeré ni ẹ ni? Because à ń bọ̀ láti ilé ńsìn, ó mọ bó ṣe ń sunkún tó ń sọ pé kọ́ má kú, kọ́ má fi wọ̀ nìkan lẹ̀, kọ́ má fìyà jẹ. Ok, so torí pé ó ti wá relieve wọn díẹ̀ ńsìn, kí wọ́n mi máa lọlé, torí pé ó fẹ́ lọ ṣe var, right? Ó fẹ́ lọ bá àwọn boyfriend ẹ.
No, mo kàn wò pé kò wà okay kí mummy ṣe va bí báyìí ni. Hospital lọ wà yìí, wọ́n gbọ́dọ̀ ṣe va bí.
Oh good, tó bá jẹ́ torí ti mummy ni, ẹ fi mummy lẹ̀ síbí. So gbogbo nǹkan tẹ́ bá ti need, ẹ pè wá, a máa send ẹ. Ṣé o ti gbọ́? Ẹ jẹ́ káwa máa lọ.
Ìyá jókòó tá àǹtí mi.
Ẹ máa wá check wọn tó bá ti bọ̀.
All right, ma. Ẹ bá nílò anything sí, màá rí doctor sí so that wọ́n lè sọ àwọn
Ọ̀gá ọkọ, ẹ ṣé.
All right, sis.
Ẹ ṣé ọkọ mi.
Ó dàbọ̀ ma.
Yes, ma.
Ẹ pẹ̀lẹ́ àǹtí.
Ọkọ mi, ara mi ti yá. Ẹ jẹ́ a máa lọ ilé. Mi ò lè máa gbólówó kó mọ kó wọn àánú ẹ̀ ń ṣe mí. Àmọ́ pé òun púpọ̀ náà ni. Wọ́n bá ka abẹ́rẹ́, á rògùn, á rògùn, á ṣe gbogbo ẹ̀. Bí mo bá máa sọ pé mo dúró ń bì báyìí, owó tó máa ná kékeré tún kọ́. Bí mo ṣe ń jẹun òun náà ló ná. Ẹ wò ó, gbogbo èyí tó kù máa lọ máa ṣe. Ẹ jẹ́ máa lọ.
Àǹtí mi, ṣé iṣu ọ̀pára yín ti yá?
Àwọn ti yá, wọ́n lára àwọn ti yá. Wọ́n láwọn ti wà okay. Wọ́n ṣe bẹ́ẹ̀ ti wà okay.
Babe, ó fi mí sílẹ̀ bẹ́ẹ̀ yẹn sìn, òun fi mí ṣiṣẹ́ lórí system. There's time for everything, ilé ló wà o.
I'm sorry, babe. Màá tó ṣe tán. Àbí wàá wá join mi ni?
Ní ẹjọ́.
Ká kúkú jọ ṣe, ṣèbájọ́ náwó náà ni.
Ni mo mọ̀ nípa iṣẹ́ ẹ̀.
Má worry, díẹ̀díẹ̀ náà ni. Jẹ́ kí wọ́n máa fi hàn ẹ́.
Adé. Adé.
Ẹ kí ló ṣe?
Èmi ni mo ọmọ ẹ̀, mo dẹ̀ ń ṣèlérí fún ẹ pé mo ṣetán láti tọ́jú ẹ, láti tọ́jú oyún inú ẹ. Má jẹ́ kí kankan ṣe mo bẹ̀. Anything tó bá fẹ́ máa ṣe fún ẹ. Please.
Adé.
Babe, I can explain.
Explain what? Explain that.
Jẹ́ kí n ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ gangan fún ẹ. Lóòótọ́, èmi ni mo wà nínú fídíò ẹ̀. But nǹkan tí mo ṣe fáǹfààní mi àti. Jẹ́ kí n explain fún ẹ dáadáa. Mo jẹ́ kó mọ̀ wípé mo níyàwó tèmi, mi ò lè fẹ́. Ọmọ nìkan ni mo nídìí lọ́wọ́ ẹ̀, káwa kan gba ọmọ, ká dẹ̀ máa tọ́mọ ló bá tán. Yes, ẹlẹ́dàá ẹ dẹ̀ rí mi, mi ò parọ́ fún ẹ, òótọ́ tó wà nínú ẹ ni mo sọ sílẹ̀ yẹn.
Adé.
Fẹ́mi.
Ó bá obìnrin mi ní agreement.
I'm sorry.
Ó bá obìnrin mi ní àjọṣepọ̀.
I'm sorry.
Adé, obìnrin mi ti rí òwò ẹ̀.
I'm so sorry.
Adé, ó ti fóbìnrin mi lóyún.
I'm deeply sorry.
Nǹkan ti ṣe mí. Nǹkan ti ṣe mí.
Kò kí ń ṣe nǹkan, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ láàárín mi àti ó ti mọ̀ pé mo ìfẹ́ òun. Ó ti mọ̀ pé ọmọ lásán ni mo fẹ́ gbà lọ́wọ́ òun. Ó ti mọ̀ wípé mo lẹ́ni tí mo nífẹ̀ẹ́ tí mi ò dẹ̀ ní fi sílẹ̀ títí láéláé. Ó mọ̀.
So, wọ́n ti sọ fún ẹ pé àgàn ni mí?
No, kò sí èèyàn kankan tó sọ fún mi pé àgàn ni ẹ́. Nǹkan tí mo gbìyànjú láti sọ táwọn daddy wa máa ń sọ ni pé orí ọmọ ló ń pe ọmọ wáyé. Tọ́mọ yẹn bá wà nínú ilé ńsìn, ó lè jẹ́ pé òun gangan ló máa jẹ́ kí ìwọ náà tètè bímọ títí ẹ. Má bínú,
Adé, wojú mi. Read my lips. I am done. Èmi àti ẹ àti di ọ̀sán àti òru. Ká máa pàdé mọ́.
Ìfẹ́ mi kò tó bẹ́ẹ̀. Babe. Babe.
What? Irú surprise wo lélẹ̀ báyìí lọ? I can't even see anything.
Ṣẹ́rù ń bà ẹ́?
Ẹ̀rù ò bà mí.
So what?
No.
Oh, trust me.
Mo trust ẹ.
So
I trust you, baby.
So, here we are. Here we go. Stay here. Here we go.
Okay.
Má la ojú ẹ.
Eyes closed.
Mi ní kó la ojú o.
Mi ò la ojú.
Yeah.
Ṣé kí n la?
Yes.
Oh my God!
Happy bar.
Oh, this is for me.
Yes.
Ah! Baby! Thank you so much.
I love you.
Oh my God.
Yeah.
Kí lélẹ̀?
Ṣé now?
Jewelry.
Yes.
This is lovely. I love it. Not even like, I love it. Tani yẹn? Damilola.
Kí ló tó sọ fún mi pé Dámilọ́lá ń bọ̀?
Èmi náà mọ̀ pé màá wá síbí.
Wọ́n ní van àwọn ọmọ kébì àti ẹnìkan la láti jọ wá bí.
Mi ò mọ̀ pé màá wá náà. Dámilọ́lá, kí ló ṣẹlẹ̀?
Ṣé
Kí ló ṣe ẹ́? Ah, ó máa sunkún. What happened? Sọ̀rọ̀, kí ló ṣe ẹ́? Ọkọ ẹ̀, kí ló ṣọkọ ẹ̀? Ọkọ ẹ̀ fún yàn lóyún. Àwọn ọkùnrin máa níkà o. Ẹ báwo ni yóò ṣe máa ní rẹ̀bẹ̀ tó tún máa máa cheat? It's okay. It's okay, it's okay, it's okay, it's okay. Sorry, sorry. Sorry, sorry. Sorry. Baby. Just come in, come in. Let me help you with your bag. Let me help you with your bag. Sorry, sorry, it's okay. It's okay. Babe, let me just take her inside, okay? Mo máa padà wá.
Hi, baby.
Ṣé o mọ̀ túmọ̀ nǹkan tó ṣe ṣá? Ṣé o mọ̀ pé ó ti dá lé mi rú? Why? No, sọ fún mi, why? Sọ pé ìyàwó mi ti kú ẹrù ẹ̀, ó ti kúrò nínú ilé mi. Jọ́ ìwọ lórí rí nínú nǹkan tó ṣe. Tell me, jọ́ ìwọ.
Stop! Adewale, stop it! Ah! Are you picking your wife over me? Èmi ni mo lóyún. Èmi ni mo gbé ọmọ ẹ sínú. Igi àkọ́ṣẹ́ ẹ tó fi ń jẹ́ ọkùnrin, èmi mo gbé sínú.
Ṣé ìyẹn wá ní kò dá lé mi rú ni? Àbí kí ló ń sọ tó ń dùn lẹ́nu ẹ̀ yìí? Ṣé ìyẹn ni kò dá lé mi rú?
Okay! It's okay. Mo ti gbọ́, mo ti understand. O ti pick ìyàwó ẹ over me. Kò sí problem. Oyún inú mi yìí, mo máa ṣẹ́. Kó má lọ rò pé mo fẹ́ foyún dì ẹ́ mọ́lẹ̀. Mo ti ń sọ náà tẹ́lẹ̀. Mo máa ṣẹ́. Má bínú pé mo dálé ẹrú.
Kí ló máa ń ṣe tó máa ń gbọ́rọ̀ sódì báyìí? Ṣé yẹn ò lè correct ẹ ni? Nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún ẹ ni pé nǹkan tó ṣe yẹn wrong. Tí mi ò bá gbọdún kan lọ́wọ́ ẹ̀, má ṣàfọdún 2 jù ẹ lọ. Ṣé mi ò lè correct ẹ tó bá ṣe nǹkan tí ò dáa ni? A ní nǹkan tó ṣe ò dáa. Sórí woman tó jẹ́ kókó lọ ibẹ̀, èmi àti ẹ ti jọ jìyà tó pọ̀ kó tó di pé adébi tá a délé ni. Woman yìí ti try jù nínú ayé mi, kò yẹ kó jẹ́ pé nǹkan tí màá fi sọ́ọ̀fù padà nìyẹn. Ṣé ìyẹn wá ní pé kó sọ pé wàá lọ ṣẹ́yún? Ẹ ìwọ ní ká má ti sọ̀rọ̀ kó ti máa sọ pé wàá lọ ṣẹ́yún, wàá lọ ṣẹ́yún. Ṣé o mọ̀ pé kò dáa ni? Kí ló ń ṣe ẹ gbogbo náà? Tí wàhálà ìbá ti fẹ́ pọ̀ jù, màá wá nǹkan gbéjẹ tí màá kú dànù, tí màá padà síbi tí mo ti wá. Ẹ wá kúkú mọ̀ pé ọmọ tó fẹ́ bí òní padà ní bàbá, kó yí gbogbo èèyàn tó wá sáyé ló bímọ. Wàhálà yìí ti ń sún èmi, mi ò lápọ̀.
Babe, calm down. Báwo ló ṣe máa ṣe báyẹn? I thought you would be happy pé tán ṣe lọ yẹn mi máa wọlé. I'm sorry, baby. Be happy. I'm over. O mọ̀ pé ní Niva and you promised me pé o máa gbé mi jáde. Ohun kan tí bá ti ń pick báyìí, one by one, ó máa máa sanwó ẹ̀. Tá bá dẹ̀ ti ṣe yẹn tán, àwọn máa padà bọ̀ wá nílé. I'm going to take care of you. My baby. Baby. Please, let's go. Oh, do you want to take a drink? Baby.
Kásán. Mo fẹ́ ra tomato, ẹ̀yẹn èló nìyẹn?
1,500 ma.
Rodo yìí ńkọ́?
500, 1,000.
Fún mi ní tomato one, ẹyọ kan, then rodo. Èló ni onions yìí?
Eléyìí 1,000, eléyìí 500. Ṣé bá yín kó ní 1,000?
No, just put this one.
Okay, ma.
Okay.
Àwọn yẹn kọ́?
Mo ṣì ní. Sorry. Hello, Radike.
Hello, sis.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, mi tẹ́lẹ̀ sọ pé báyìí ló ṣe ń ṣe mí. Sis, ẹ wò ó. A tún ti gbé mọ́mí wá sí hospital. Ẹ wo, ẹ ní láti máa bọ̀ báyìí báyìí sí. Mo need yín bí báyìí, sis. All right.
Má worry, má.
Ah, àǹtí mi. Hello, ma. Ṣé wàá okay? Mo wà pa o, ẹ̀yin ńkọ́? Mo ń gbọ́ yín. Ẹ má bá mi sọ̀rọ̀ Adéwálé, àǹtí mi. Ẹ má bá mi sọ, mi ìfẹ́ gbọ́ sẹ́ ẹ̀. Ah, rárá o, rárá o. Ṣẹ̀rẹ́ tó bá tún ní kí n padà lọ sọ́dọ̀ ọkọ mi, ẹni yẹn ò ní ṣá nǹkan tó dáa jẹ. Ẹ̀yin kọ́ ni mò ń bá wí, àǹtí mi, ẹ má fi nù mí nà, mo mọ̀ jẹ́. Ah, kò sọmọdé nu wa mọ́, àǹtí mi, ẹ má ṣe bẹ́ẹ̀. Ah, kí ló dé tẹ́ ṣe máa rò pé kí n padà lọ sọ́dọ̀ Adéwálé? Ṣẹ́yìn lè gbàrú ẹ̀ ni? Ẹ lè gbàrú ẹ̀ nà án. Ah,
Ẹ fọ̀rọ̀ Adéwálé lẹ̀, mí ilé mi ilé. Ah! Adéwálé lọ fẹ́ lómi lòun. Adéwálé ń bá obìnrin mi ní àjọṣepọ̀. Ẹ kó lọ bá ìyàwó ẹ̀ tó fún lóyún náà, kó lọ bá a. Ọlọ́run àjọ wò wọ́pọ̀. Àǹtí mi, ẹ má jẹ́ kó máa súnmọ́ bí ẹni pé mo ti fẹ́ máa rude, torí máa fẹ́ drop call yín sìn. Máa bá yín sọ̀rọ̀ later. Àǹtí mi, máa bá yín sọ̀rọ̀ later sẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká sọ̀rọ̀ later. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ later. Ah! Ẹ dẹ̀ serious pẹ̀lú ọ̀rọ̀ Adéwálé, ẹ dẹ̀ mú kókó kókó tó bẹ́ẹ̀ yẹn. Ah! Ah!
O ní láti take it easy o. Mo understand pé nǹkan tó ṣẹlẹ̀ yìí kò sẹ́ni tó máa jẹ́ tí ò ní dùn. But Wálé ti ṣe nǹkan tó fẹ́ ṣe. So wà ní láti máa hurt ẹ́ débi tó jẹ́ pé gbogbo èèyàn tí ò ṣẹ̀ ló máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí pẹ̀lú ìbínú. Why? Season. You see what I'm talking about? Ring tó yọ lẹ́yìn sìn. Kí ni ìtumọ̀ ẹ̀? Stop now, Dámilọ́lá. Fóònù ẹ ló sọ mọ́lẹ̀ bẹ́ẹ̀. Come on. Kò dẹ̀ má ṣera ẹ léṣe náà. Kí ló le tó léyìí tó ń ọ̀tá rẹ̀ báyìí? Adéwálé fúnyàn lóyún. Fine. Ò gbọ́rọ̀ àwọn àgbàlagbà tán ní ọkùnrin àbóbìnrin tó bá tì torí ara wọn kú. Àìmọye èèyàn, àìmọye obìnrin, àìmọye ọkùnrin sì máa kọjá lórí sàárè yẹn. Kí ló mọ̀ tí Wálé ń ṣe níbi tó wà? Ìwọ dẹ̀ wà ń bí òun ọ̀tá rẹ̀. Anyways, mi ò fẹ́ dákún nǹkan tó wà nílẹ̀, but you just have to take things easy, okay? Má ọ̀tá rẹ̀ mọ́. Má kanra mọ́ àwọn tí ò ṣẹ̀, okay? I'm so sorry. At least àwa wà ń bẹ̀ fún ẹ. Ṣé you understand? We love you. We love you. We appreciate you. Obìnrin dáadáa ni ẹ́. Ṣé you understand? Happy Va. Come on, smile for me now.
Thank you.
You're welcome. Mo náà imagine.
O ṣé.
Imagine bó ṣe ń dá gbogbo nǹkan nù torí ọkùnrin. Sorry.
Thank you.
Today is Va. Very special day. So you need to make yourself happy. Okay? Má ọ̀tá rẹ mọ́. Like I said, we love you.
Thank you.
Sorry, okay? Kí ló ṣẹlẹ̀ tó ń wò mí yẹn? What? Why are you doing this? Má sọ fún mi pé torí mo kiss ẹ̀ ń sìn. Ó yà ẹ́ lẹ́nu. Stop now. Today is Va day. You just have to make yourself happy. Like I said, we love you. Àyájọ́ olólùfẹ́ lẹ́ni. Can you please allow me to make you happy? Àbí o kàn tiẹ̀ feel pé okay, ìyàwó mi tí kò sí around ó fẹ́ fún wa l'opportunity láti lè jẹ́ kí n múnú ẹ dùn ni, because kò sẹ́ni kankan tó máa múnú ẹ dùn sìn. Babe, I like you. Can you allow me to make you happy? Oh, sorry. Can you be my fa? I love you. I appreciate you. Why are you looking at me like that? Come on now.
But why? Ṣé reason tó ṣe ká má gbọ́n mi kó mi báyìí? Ó need appropriate rest.
Doctor, doctor, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ní kí ẹ má gbé màmá lọlé, ó need good care. Báwo lè ṣe báyìí?
Ẹ gbé mọ́mì kúrò níbí báyìí.
Big sister ló sọ pé ká máa gbé wọn máa lọ́lé.
Kò ń ṣe bẹ́ẹ̀, màmá gan-an ní ara àwọn ti yá. Pé ká máa gbá wọn lọlé.
Oh, lẹ́yìn ìgbà tá a gbé ká má gbé wọn kúrò níbí báyìí. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, kí ni mo ṣe fún yín? Kí lẹ ṣe mí? Ṣé màmá yín ni? Ẹ̀gbọ́n yín kọ́nà jẹ́?
Wọn ìyá mi.
Ẹ fẹ́ pa mọ́mì? Ẹ wo sí kan bá bá ṣe mọ́mì.
Kò lè kú.
Dókítà, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Ṣọ́ṣà ti wà òkè.
I'm sorry.
Sorry.
I'm sorry.
Nurse.
No.
We lose her.
Àtinúkẹ́, má ṣe báyìí. Àtinúkẹ́, jọ̀ọ́. Ṣàánú mi, má ṣe báyìí. Má ṣe báyìí. Ó ti kẹ̀mí nìkan báyìí. Ṣàánú mi. Ó lè lọ. Ó lè kú. Ẹ gbà, kí mo fẹ́ sọ fún gbogbo wọn?
Kí lè fẹ́ sọ? Ṣé èyí kò lè fà ní? Ṣé èyí kò lè fà ní? Ṣé èyí kò lè fà ní? Àti wọ́n ayé mi àti wọ́n ayé mi.
Àtinúkẹ́.
Fóònù látọ̀rọ̀. The pínkọ́ ẹ, pínkọ́ ẹ. Ire, ire Olúwa, pínkọ́. Kí ló fẹ́ ṣe báyìí?
Okay, let me call Adio.
Ààrẹ ẹ̀dùn náà, ẹ̀dùn náà, màdàmú yìí ń pè mí kẹ. Èyí mẹbí ibi ni màdàmú fi mí sí láàárọ̀ ọkọ̀ tó jáde. Kí ló dé tó wá ń pè mí nísìn? Ẹ máa ń ràn mí iṣẹ́ mi kò lọ́ọ̀bì kankan, àbẹ̀kẹ̀ ń bọ̀. N kò dẹ̀ mọ̀ wọ́n fẹ́ sọ o. Hello, madam.
Ibo ló wà látàrọ tí mo ti pe fóònù ẹ? Kò sí níbi tí fóònù wà. Okay, ọkọ mi kan ṣó wà lé?
Ẹ madam, akọni ọ̀hún ẹkú ọ̀gá wà nílé, kí ṣẹlẹ̀, madam?
Ó wà lé. Ah, màmí fi yà jẹ mí, mo dára, mo dára, mo dára. Màmí ti kú.
Owó láre o.
Wo ló bá mi gbé fún fọkàn mi. Ló bá mi sọ fún pé màmí ti kú, mo ti pè látọ̀rọ̀ mi mọ́bi tó fi fóònù ẹ̀ sí.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́ra. Kí n gbé fóònù lọ fọ́gà nulẹ̀. Mo ti ń lọ, mo ti ọ̀gá.
Ó ti pè mí nìkan, ó pè mí àti Rádékẹ́. Mi ò lálábàárò, mi ò mẹ́ni tí mo fẹ́ bá sọ̀rọ̀, kí ni mo fẹ́ ṣe báyìí? Wọ́n lọ, wọ́n lọ, ìwọ lọ, ìwọ lọ, mo dé pé mo fẹ́ kò sí nǹkan tí mi ò tí ì lọ, mo gbìyànjú, mo gbìyànjú.
Ó àwọn ṣúbì láì mo dẹ̀ ti bọ́ lọ́run dá májẹ̀mú pé kò fẹ́ fojú rí bí o ti rí bí lẹ́yìn. Ẹ ọ̀gá, ẹ má bínú. Ẹ àwọn màdàmú ẹ pé mi wọ́n pé ẹ àwọn tí ń pagbo yín látàárọ̀ ẹ gbàgbọ́ nǹkan ṣe pè mí yẹn. Á láyé mi, ọ̀fọ̀ sí mi ọ̀fọ̀ sí ẹ má bínú o. Ẹ màdàmú, àwọn rè pè mí, wọ́n gbé ìyá màdàmú wọ́n ti kú. Ìdí rẹ̀ tí wọ́n ṣe pè mí pé kí n gbé fóònù wá fún yín, kò mọ̀ pé má bá rè á láyé mi. Mo ti sọ fọ́lọ́hun pé kò fẹ́ fojú rí bí mo ti rí bí lẹ́yìn. Ẹ lọ madam, mi ò rò pọ̀ ọ̀gá lé ọ̀gá wọ́n ní kí n gbé fóònù fún yín sà. Ẹ má bínú, ẹ gbà sà.
Hello, babe.
Ẹ lórí Olúwa, ibo ló fi fóònù sí látàrọ tí mo ti gbé ẹ?
Fóònù mi kú ni.
Olúwa, màmí ti kú. Màmí ti kú, ó ti pè mí nìkan.
I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry.
Ẹ má bínú sá. Ẹ má bínú.
Ó wọlé sínú ilé mi láì kanlẹ̀kùn.
Ọ̀fọ̀ ìṣẹ̀lẹ̀ ni mo pé kí n tètè wá túbọ̀ fún yín kó mọ̀ pé nǹkan ìṣẹ̀lẹ̀ lọ́wọ́, ẹ má bínú. Yé iṣẹ́ ọ̀gá.
Kí n máa lọ sà.
Get out!
I'm sorry. I'm sorry.
How dare you?
What did I do? Mi mọ̀ kó máa wọlé mo kọ́.
How dare you take advantage of me?
You said what?
How dare you Advantage of my vulnerability?
Stop now.
How dare you take advantage of my vulnerability? You knew I was vulnerable. And you took advantage of me.
Come on.
Olórí burúkú lẹ́yìn ọkùnrin o.
I'll just try to make you happy.
Olórí burúkú lẹ́yìn ọkùnrin o.
Mi ò rí òpẹ́ náà, mo kàn try láti make
Ikú náà ní gbogbo ibi. Ikú ní gbogbo
No, no, stop, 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 stop. Sorry. Sorry, I'll just try to.
How did I get it? How did I get it?
I'll just try to.
Má wà nágbára báyìí o. Mo ojú mi rí ẹnu. Ah, ẹ ra ṣá ọ̀gá. Ẹ ra ṣá. Ẹ ra ṣá.
Jáde kúrò nílé mi. Àdìó, iṣẹ́ ti tán bí. Jáde kúrò nílé mi.
Ẹ má bínú sá, ọ̀gá, ẹ má bínú sí mi, n kò mọ̀ pé má ṣẹlẹ̀.
Yé, ọ̀gá pa mí o, ọ̀gá pa mí o.
Babe. Uh-uh. Kí ló ṣẹlẹ̀? Kúrò jọ. What's up?
Mo wà.
Uh-uh. Kí ló dé? Mo ti ń pè ẹ́ látàárọ̀ náà, kí ló tó pick call ẹ̀?
Mo ń chat phone mi.
Mo ń chat phone ni. Kí ló ṣe?
Nothing. I'm okay.
Are you not happy to see me?
Kí ló dé tó ń sọ báyìí?
Àbọ̀ ṣe mọ̀ pé nǹkan tó ṣe ò dáa ṣá.
Eh? Kí ni mo ṣe?
Ó mọ nǹkan tó ṣe. Nǹkan tó ṣe ò dáa o. Tó dẹ̀ mọ̀ wípé èní vow. For you to come down to my place, ó wá. Wá jẹ́ kí èmi fúnra mi máa gbéra mi bọ̀ wá bá ẹ. Ṣé nǹkan tó ṣe yẹn dáa?
Paul sọ fún mi pé ò ń bọ̀.
Iṣẹ́ dandan ni kí n sọ fún ẹ pé mo ń bọ̀ ni.
Ó yẹ kó o pè mí kó sọ fún mi pé ò ń bọ̀.
N ṣe máa pè é. Ṣe bó kàn máa wá sọ́dọ̀ mi, wá dé lodge ní nearby hotel tó wà ní camp mi. Má dé wá bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀. Anyways, mo kàn fẹ́ fi ṣe surprise fún ẹ because I miss you.
Baby. Lè máa bọ̀ náà. Mo ṣáà ti pọ̀, ṣé mi wà ní pọ̀ mi?
Fuck.
Babe. Ohun obìnrin kọ́ ni mo gbọ́ yẹn. O gbọ́ nǹkan tí mo sọ náà, èwo ni ohun obìnrin kọ́ nìyẹn.
Baby. Babe. Kí ló máa ń ṣe ẹ́ náà? Mo ṣáà ti sọ fún ẹ. Mo ní kó tètè ṣe nǹkan tó fẹ́ ṣe. Fún mi ní head kí n lè tètè wá. Sorry. Ah, hi.
Kí ló dé tó ń ṣe báyìí? Ayé girlfriend mi tí mo sọ fún ẹ nìyẹn. Ìyàwó ẹ̀ dáhùn.
Hello. Ẹ má wá surprise o. Àwa làá máa bá yín take care tẹ́ bá ti sí ilé. Ṣé get? Ètò wọn mọ̀ pé ní Tòlúbà.
John. John. So, reason tí o fi ń pick call mi lélẹ̀. Reason tí o fi wá wò mí ní camp. Òun làwọn. John, so you're cheating on me. 6 years.
Babe.
Yes, babe.
John bó ti ń lọ service báyìí. Èyí ẹ̀ ló dé máa lò. But nǹkan tá a máa ń gbọ́ kò kí ń dà o.
Babe, kí ni nǹkan tẹ́ ẹ̀ ń gbọ́ tí ò dáa?
Mo mọ nǹkan tí mò ń sọ o.
Kí ló ń sọ? Anyways, don't be panic. Kò sí anything. I can never betray you. And èmi gan ló yẹ kí n máa bẹ̀rù. Èmi gan ló yẹ kí n máa bẹ̀ ẹ́ pé jọ̀ọ́ torí Ọlọ́run, má kojú mi sọ́run alẹ́. Eh?
Ọmọ pé mi náà kì í ṣe ọkùnrin bẹ́ẹ̀.
I know.
Mi ò lè ṣe fún ẹ.
I know.
You know I love you.
I love you more.
Babe.
Yes.
Tó bá ti dé láti service, ká ṣe introduction yẹn.
Of course. Ah, babe, èmi gan ò lè wait. I can't wait to be with you. Jọ, kí ni mo tún wá? Jọ, kí kò sọ fún mi kí ni mo tún wá. Mi ò lè wait láti wà nílé ọkọ. Ah, after service, kíyàn lọ marry ló kù. And I can't wait to be with you. I love you more. And thank you so much.
John, I'm done. I am done with you. You. John. Oh!
Kí ni gbogbo wèrè tó perform sí? Ó sọ fún mi pé bíi ti báwo, mo sọ fún pé girlfriend mi lèèyàn. Ó dẹ̀ sọ fún mi pé bíi ti báwo, mo ń fojú sọ, mo ń fẹnu sọ, mo padà mo fi ń sọ. Ó dẹ̀ wojú mi, kò dáná ń.
Ẹ máa gbà mí, ṣé mo fẹ́ máa ṣojú ẹ ni? Ṣé mo fẹ́ máa ṣojú? Kí ni nǹkan tí mo ṣe? Kí ni big deal? Kí ni nǹkan tí mo ṣe?
Kí ni bídìí nǹkan tó ṣe? Mo sọ fún ẹ pé girlfriend, mo rẹ̀ sọ fún ẹ pé mo ní girlfriend. Ó wá sọ fún mi pé kí ni bídìí nǹkan tó ṣe?
Ẹ ṣe bí mo welcome, ó ṣàrí tí mo kí.
Oh.
Ṣe bí mo kí.
Oh. Kò sí wàhálà. Kò sí wàhálà. Wá máa lọ. Wá máa lọ.
Jẹ́ ká parí business wa. Ah, we still have unfinished business inside now. Ló ń ṣe. Wo dé mi lóhùn kó jẹ́ ká lọ.
Ah. Ah. Shit.
Hi. Hello. My name is Alaba Peters. Good afternoon. I was just coming from the mall, and obviously a Nini Valentine. So it's not like I have a wife or a girlfriend or something, but then I just felt I should just buy this package. I might be lucky I see any damsel on the road. Mo dẹ̀ ti ń drive fún over 30 minutes. And you're the most beautiful girl I've seen on this road. I'd like to ask you if you can be my vow. Oh.
Be alright. Oh. Nice. Just let me know when you're done. All right, all right. All right. Ṣe. Babe, kí ló ṣẹlẹ̀? Oh, mọ́tí ẹ̀ mú efi sí náà ló wà.
Oh, I don't do alcohol.
Oh, my bad. I have red wine. Which one would you prefer? Do you like this?
Yes, but I'm fine. I'm fine.
Àbúrò láì bá ṣe wà lé ni. Would you like us to go somewhere else?
Oh, no.
Are you sure?
Yes.
Because èmi feel pé kò bá dáa kó mọtí díẹ̀ o. I mean, ó máa dáa kó mú nọtí yìí o. At least just to put you in the mood, you know. You know what I mean, right?
Sherry. Sorry, I'm not your girlfriend. I'm making your girlfriend then, so.
Oh, you're not my girlfriend.
Yes.
She's by tí mo ti gbé ẹ ni. I told you. I said I would love you to be my father. Fúnra ẹ ló ṣílẹ̀kùn náà. And you opt in. So now we're here. And I thought we were liking each other already. Yeah?
Oh, I'm sorry, ẹ jọ̀ọ́, mo kì í ṣe irú ọmọ bẹ́ẹ̀, please. I'm sorry.
Yeah, but ọmọ bẹ́ẹ̀ lèmi, kò yẹ. So mi dey feel pé ó yẹ kí n ṣe máa introduce ara mi sí ẹ pé èmi l'Alaba Peters. Eh? Yeah? I mean, let me make you feel alright.
Hello. Babe! Babe, mo ní kó ṣílẹ̀kùn. Babe, open this door. Open this door before I break this door now.
Who's that? That's my wife. My wife.
Your wife?
Yes, my wife.
Your wife?
Open!
Ó sọ fún mi pé tí máa rí.
Ṣọdẹ ni ẹni ọkùnrin máa dàgbà tó báyìí kò ní níyàwó ni. Dìde, ó tẹ́kọ̀ dúró bẹ́ẹ̀. Máa bọ̀ jẹ́ fi bí
Do you want me to break this door?
Ó ti gùn jù. Tó báyìí. Máa lè yàgò.
Do you want me to break this door? Mo ní kó ṣílẹ̀kùn. Open this door.
Who is it?
Now, babe!
I'm sorry. I was sleeping.
What do you mean you're sleeping? I left my workplace all in the name to surprise my husband lọ́jọ́ Valentine.
Oh,
Excuse me! Excuse me!
What's wrong?
Olórí burúkú aṣẹ́wó tó gbé sínú ilé, òun dà?
Gbàṣẹ́wó.
Babe.
Èmi gbàṣẹ́wó. Aṣẹ́wó dà mí.
Stop!
Aṣẹ́wó dà.
Stop! You don't need to lie. Mo ti rí bàtà àti báàgì olórí burúkú tó gbé wá sínú matrimonial home mi.
I think that's the cleaner.
Mo ní mo ti rí.
Ẹ kú sí. Cleaner ni.
Ellen, what's wrong? Why? Is that the next thing to do? Ọkùnrin kan break heart ẹ̀. So? Same day tí ọkùnrin kan break heart ẹ̀, ó jẹ́ kí ọkùnrin míì gun orí ẹ̀. Generation wa ṣá. Our generation. Where's the dignity? Where's the self-respect? Tó bá tiẹ̀ wá jẹ́ pé o fẹ́ move on, does it have to be the same day? Same mistake tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin máa ń ṣe lélẹ̀, which leads to devastating consequences. Ellen's story is a cautionary one, a reminder to every ladies láti mọ iyì ara wa. Never settle for less and do not do what you preach against.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Ìwọ kọ́ ló fi pa mí ni.
Ó dé.
Wọ́n á kó bó ṣe gbòmí kò easy.
Love you, Mom.
Now tell me. Tell me. Ẹ ń gbọ́.
Babe, ṣé mo kàn?
No. Mi ò mọ̀ àǹtí tó bá sọ fún mi.
Ó lè jẹ́ kí n sọ̀rọ̀ náà.
Mo fẹ́ kó sọ̀rọ̀ náà ni, mo ní mi ò mọ̀ until you tell me.
Okay. Ìgbàgbé yẹn.
Torí bí mo ṣe ń fi báyìí, ká ní mo lè express ẹ̀ síta ni.
Ṣorí va yìí, òun ló máa jẹ́ best va ever tí mo ti ṣe.
Irọ́ ni o. Mo lérò pé o sọ pé báyìí lè ló máa jẹ́ worst vibe.
Stop, stop, gbàgbé yẹn jọ. This is the best.
I love you.
I love you, ma.
Can you finish this? Can you? Mo ń bèrè lọ́wọ́ ò tí ì dá mi lóhùn.
Tí mo bá finish ẹ̀, ọmọ ẹ tó wà nínú mi ló jẹ tán.
Ọmọ tó wà nínú mi tó ń jẹ. Ok, èmi fẹ́ sọ fún ẹ pé mo lè finish it.
How?
Yes, I can finish it. Tí bá jẹ tán, ló máa fún mi.
Baby. I'm fine. Mwah. Oh my God. You know I love you, right? Mi ò expect àlejò now. Let me check first. Baby. Who is there?
Bímbọ́lá.
Yeah. Ah. Mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé. Ah.
Báwo?
Okay. Ó ti yé mi. Mi ò kú. Mo fi pé mo ti kú tẹ́lẹ̀ ni. Ilé ayé ni mo wà. Inú ilé Abímbọ́lá ni mo wà. Inú ilé ọmọ ìyá mi ni mo wà. Inú ilé àbúrò mi ni mo wà. Abímbọ́lá, àbúrò mi, àbí tẹ̀lé mi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi, my blood. Adé, what are you doing here? Pẹ̀lú short. Can somebody explain to me nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí báyìí?
Just calm down. Èmi náà ni mo máa explain. Kàn farabalẹ̀ kí n lè farabalẹ̀ explain gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Adé, shut up! I'm losing it. But before then, kí ló ṣẹlẹ̀ Bímbọ́lá? Kí ló ṣẹlẹ̀ Bímbọ́lá? Pẹ̀lú short. Bímbọ́lá, ọmọ ìyá mi, ọmọ bàbá mi, àbí tẹ̀lé mi. My blood!
Mo máa explain fún ẹ. Mi ò dẹ̀ ní parọ́. Òtítọ́ ni màá sọ.
Okay.
Mi ò ní parọ́.
Can somebody explain to me the meaning?
Sister mi, ó ti tó. Ẹ má pariwo lé mi lórí. Abẹ́ tí wàá gbénu lé mi lẹ́wà yìí. Ọkọ yín dẹ̀rẹ̀ ẹ lè máa mú lọ.
Are you mad?
Ẹ má ṣe pé fún mi. I'm not mad.
Ṣé ò ya wèrè?
Mi ò ya wèrè. Kí ló dé? Ṣé nìkan lè fà á ni? Sister mi. Sister mi. Sister mi. Sister mi. Kí lẹ̀ ń wò tẹ́ wà carried away like this?
Tó fẹ́ da chinchin mi nù ni.
Rárá, ẹ gba drinks yín. Kí lẹ wá ń wò báyìí? Sister mi, kí lẹ̀ ń wò?
Ah, ah. Má ṣe bẹ́ẹ̀ yẹn o.
Kí ló ṣẹlẹ̀?
Má ṣe bẹ́ẹ̀ mọ́. Torí òun ganu bọ̀ síbi fóònù mi ń sìn. Ìwọ náà mọ̀ pé tó bá jẹ́ nǹkan tó lè wò, máa play ẹ̀ fún ẹ pé okay o, wá wò ó. But this is very personal. Anyway, captured moment èmi àtọkọ mi ni. In the other room.
What?
Yes.
Ẹ jọ̀ọ́ sister mi. Ṣé ọkàn ló send ẹ̀ sí yín ni àbí how come tẹ́ fi ní lórí fóònù tẹ́ ń wò báyìí?
Kí ló ń ṣe ọmọ yìí? Ṣó gbọ́ nǹkan tí mo sọ? Èmi àti ẹ̀ lájọ wà ń bẹ̀, obviously. Yes, I set camera, I dey record ara wa because that's how naughty we can be. Hey! Ah, Abímbọ́lá. Adé ń bá èèyàn sùn. Ah, God bless you. God bless my man. You see that man? Ọlọ́run ló fún mi èèyàn kọ. Ṣorí tó bá kì ẹ́ mọ́lẹ̀.
Ah ah.
Àti rìn gbà mí, á di ogun. O ò lè understand nǹkan tí mo sọ, máa dàbí pé mo exaggerate ni. Ah, ká wá ní ó easy ni, mi bá ní kó máa bọ̀ kó wá tó.
Ah ah. Àǹtí mi, rárá o. Ẹ má gbé débẹ̀ yẹn. Ah ah. Oh my goodness.
Bímbọ́lá, mi ò mean pé kó wá ṣe. Nǹkan tí mò ń try láti sọ ni pé mo kàn fẹ́ kó mọ bí Adé ṣe sweet tó. O understand? Mo ń try láti kọ̀ sọ fún ẹ pé in case tó bá máa mú ọkọ wálé, jẹ́ kó mọ nǹkan tó máa yan o. Tó bá ṣe ń yan, Intentional man tó ń wò pé okay, he has to be intentional, he has to be handsome. Máa rántí other room. It's very important.
Okay.
It's very, very important. Mo ń sọ fún ẹ̀sìn, òun rẹ́rìn, wàá máa code. Anyways, how far?
Kí ni?
Bọ̀bọ̀ ẹ̀ náà.
Ah, ẹ fi mi àti bàbá mi sílẹ̀. Àmọ́ bá ṣe máa múra wa.
Àkíyè ti gẹ̀ yìí lójú.
You are trying.
Bíbọ́lá. So, ó ti di crime pé mò ń jí sí ọmọ ìyá mi. Nǹkan tó ṣẹlẹ̀ láàárín èmi àtọkọ mi.
Àǹtí mi, ẹ wò, mo fún yín ní ẹlẹ́, ẹ má tún try ẹ̀ mọ́.
Tó lọ lọ, tó lọ lọ, tó lọ, tó lọ, tó lọ, tó lọ lọ, má bínú, má bínú, ìfẹ́ mi, ìfẹ́ mi, ìfẹ́ mi, ìfẹ́ mi, wojú mi, wọ́ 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 mi, torí Ọlọ́run, torí Ọlọ́run, torí Ọlọ́run.
Kí ni? Kí ló ṣe?
Èmi mo fa gbogbo nǹkan tó wà nínú. I'm so sorry. Torí Ọlọ́run, take it easy.
Kí ni?
Take it easy. Take it easy. Rántí pé oyún wà nínú ẹ̀. Take it easy.
Ẹ pa.
Orí mi ti fẹ́ yí, orí mi ti fẹ́ yí, orí mi ti
Kí ni? Ẹ má súnmọ́ mi.
Bímbọ́lá.
Kí ni?
Sórí wo, oyún inú ẹ̀ yìí, ayé ìkọlù máa bí sí. Ọ̀run, ọ̀run ló máa bí sí. Máa pa ẹ́, máa para mi.
Irọ́ lẹ pa. Ṣé ìwá ìmí ni? Ẹ kọjú sí mi. Lè wá ẹ́. Ṣẹ́rí tí n bá mú ìgò yìí, tí n bá fi tú gbogbo nu yín. Ha! Ilé ọmọ yín tó rí kankan bí kalẹ̀ ẹ̀ tí bá tú jáde bákà lọ́ máa fi kó. Ẹ̀yin àti ta ni? Ẹ wá sọ fún mi pé oyún nu tèmi ẹ̀yin máa ṣe gbá. Oyún nu yìí máa gbé, máa dẹ̀ bí. Gbogbo rubbish tẹ̀sán ẹ̀ wá tí bá tìgò ibo yìí lọ́yàn, gbogbo ọyàn tẹ́ ẹ̀ fi ṣe fúlégé fúlégé. Ìdè wáyé. Kí ló ń ṣe lè? Ẹ ti rò pé ẹ̀yin tó bá ti ṣe ẹ máa advice mi. Gbọ́dọ̀ kan wà lórí mi. Ìdè wáyé. Ooo, nígbà tó láwọn máa tú fún un tèmi jáde, ọmọ ọlọ́mọ, àwọn ọmọ tí mo rán maintain, wọ́n máa yọ. Kọ́ sọ.
Ṣé bẹ́ẹ̀ ni kò tiẹ̀ wá sí ìtìjú mọ́ ni? Àbí kí ni ká ti pélé? Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá bíi Bímbọ́lá pọ̀ láwùjọ wa. Enough of blaming these women. Who raised these men? Who taught them to disrespect and betray their loved ones without consequences? Ogun orí àbúrò ìyàwó ẹ̀. We need to do better as a parent. We need to do better as a society. We need to put the same energy we put in raising our boy child, same as raising our girl children. We need to teach them love, respect, responsibilities, and accountabilities.
Ire Olúwa! Ire Olúwa! Ire Olúwa! Sọ fún mi, kí ló ṣẹlẹ̀?
Fúnkẹ́, calm down. O ní láti calm down. A fẹ́ wọn, but Ọlọ́run ọba fẹ́ wọn jù wá lọ. Mo understand pé shock ti wà lára ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ kú mọ́ mi. Take heart, please.
Ṣé kò ṣe kó ya wèrè? Ìwọ ni kò gánà kó gbọ́ ọ̀kan tí mo fẹ́ bí ẹlẹ́rìí sí kó dá mi lóhùn. Kí ló ṣẹlẹ̀ láàárín wa àti ọ̀rẹ́ mi Dámilọ́lá?
Dámilọ́lá ọ̀rẹ́ ẹ̀ kan náà.
Àwọn mẹ́rin la wà nílé. Dámilọ́lá wo ló ń gbé pẹ̀lú wa?
Babe, náà kí ló fẹ́ ṣẹlẹ̀ láàárín èmi àtọ̀rẹ́ ẹ̀? Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀.
Ó tún parọ́.
Mi ò lè parọ́ fún ẹ náà.
O ò parọ́ àbí?
Yes.
Kò sí wàhálà. Àdìó!
Ah, ìyá dáadáa mo bọ̀. Ìyá mi, yàrá mà.
Nǹkan tó sọ fún mi lórí fóònù kò ṣẹlẹ̀. Mo fẹ́ kó sọ kóun náà gbọ́.
Ìyá mi kò ní bàjẹ́ fún yín. Ẹ ní rí ń gbé sọnù bí ìṣe bí ọmọ. Ẹ pẹ̀lẹ́ sá.
Ọ̀gá o, ọ̀gá ò fọwọ́ sórí ẹ ìyá mi. Ó ṣẹlẹ̀ ni pé ṣé ẹ̀rọ wọn àfa wa ti kọ́ wa, wọ́n ní ìjẹ́rìí ayé báyìí òun rè jẹ́rìí àlùkìyámọ̀. Ọ̀gá, kí n má tún sọ̀rọ̀, ẹ jẹ́ sọ ẹ jẹ́ ìmọ̀ pé ẹ ti fún mi níwèé gbélé yín. Ẹ ìyá mi, òun ṣẹlẹ̀ gangan ni pé bẹ́ẹ̀ ṣe pè mí lọ́sàn-án. Ó àwọn sóbì láì mo dẹ̀ ti bọ́ lọ́run dá májẹ̀mú pé kò fẹ́ fojú rí bí o ti rí bí lẹ́yìn. Ẹ ọ̀gá, ẹ má bínú. Ẹ àwọn màdàmú rẹ̀ pè mí wọ́n pé ẹ àwọn tí ń pa gorí látàrọ ẹ gbàgò nǹkan ṣe pè mí yẹn. Ah, láyé mi, ọ̀fọ̀ ṣe mí, ọ̀fọ̀ ṣe ẹ má bínú o. Ẹ màdàmú àwọn rẹ̀ pè mí, wọ́n pé ìyá màdàmú wọ́n ti kú, ìdí rẹ̀ tí wọ́n ṣe pè mí pé kí n gbé fóònù wá fún yín kó mọ̀ pé má bá rẹ̀. Ah, láyé mi, mo ti sọ fọ́lọ́hun pé kò fẹ́ fojú rí bi, mo ti rí bi lẹ́yìn. Ẹ lọ màdàmú, mi ò rò pọ̀ ọ̀gá lé ọ̀gá wọ́n ní kí n gbé fóònù fún yín sà. Ẹ má bínú, ẹ gbà sà.
Kí ló wá tó parọ́ fún mi?
Àdìó, ojú tí mo dé kí n tó là jáde kúrò nílé mi kí n má bàa lókun yàn lọ́rùn.
Ah, ẹ Ọlọ́run kò ní jẹ́ ká rí ẹ madam, madam, wọ́n ti ní kí n máa lọ, jẹ́ kí mi tètè máa lọ dé.
Àdìó, jáde!
Madam, ẹ má gbàgbé mi o.
Ẹ̀yin ọkùnrin, ẹ mà níkà o. Tó sọ fún mi, kí lè ṣe mí, kí ni mo ṣe fún ẹ?
I'm sorry.
You're sorry.
Please, I'll just try to help. No. Mo kàn try láti make her happy because nǹkan tó ṣe, no, nǹkan tí mo fẹ́ sọ kọ́ nìyẹn, nǹkan tí mo kàn fẹ́ sọ náà ni pé.
Lóòótọ́ ló ṣe. Èṣù! Dámilọ́lá, ìwọ ọmọ láyà o, àyà máa kọ́ ẹ o, ó bá ọkọ mi lájọṣepọ̀, ó dẹ̀ tún pẹ́sẹ̀ ó wá sínú ilé yìí. Tó sọ fún mi, ṣé mi ni mo kó bẹ́ẹ̀ ni? Ṣé mi ni mo bá ọkọ ẹ̀ sùn? Oore ni mo ṣe é. Ó sọ fún mi pé ọkọ ẹ̀ ń ṣe ṣìnà, mo dẹ̀ gbẹ́ ẹ lálejò, mo gbẹ́ ẹ sílé gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi tó jẹ́. Kí ni mo ṣe fún ẹ? Ó kọ́ mi lájọṣepọ̀, Dámilọ́lá.
Fúnkẹ́, what are you saying? Èmi bọ́kọ ẹ̀ sùn?
Yes!
When?
Ó bá ọkọ mi sùn.
Where? How? Where is all this coming from?
O ti fẹ́ máa parọ́. Ìrì Olúwa fún rẹ̀, ó ti jẹ́wọ́. Yeah.
Fúnkẹ́.
Ó ṣẹlẹ̀.
Your husband, Eoluwa, took advantage of me.
Oh.
Ọkọ ẹ̀ rape me. Ẹ wá jọ fẹ́ dálé mi lórí.
Ọkọ mi rape ẹ. Ṣé yóò bọ́ tiẹ̀ ni àbó fi ọ̀bẹ ń gbé sí ẹ lórí? Aṣẹ́wó ni ẹ, ó dùn mọ́ ẹni. Ẹ̀yin méjèèjì jọ ń ṣèrànù.
Stop, Fúnkẹ́, stop it. Stop it. Èmi aṣẹ́wó?
Aṣẹ́wó ni ẹ.
Fúnkẹ́. Lẹ́nu ẹ̀.
Máa tútù sọ, aṣẹ́wó ni ẹ, oníranù, onídọ̀tí.
Fúnkẹ́, you won't say that to me.
Okay.
Èmi láṣẹ́wó àbí wọ?
Báwo ni mo ṣe jájẹ́ aṣẹ́wó?
Fúnkẹ́.
Tí mo bá ti get owó yìí,
Yeah.
mo máa gbé mọ́tò yẹn so that màá lè máa fi ṣe Uber.
Má worry, o ní problem, má sort everything fún ẹ. But you just have to promise me that nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin mi àti ẹ, o ò ní sọ fún anybody.
Bàbá mi ò sọmọ kékeré.
Okay.
Àgbà lèmi náà.
Àgbà ni ẹ́. Mo pé mi ò fẹ́ kí anybody mọ̀ pé ìyàwó lé ni mí o. Jẹ́ ká choose fíìmù wo ló fẹ́ wò sí.
Àgbà lèmi.
Ó ti bẹ̀rẹ̀ kòtòkòtò ẹ̀.
Bóyá ó rọrùn kí èèyàn fún èèyàn kan lóyún, ọkàn máa bá tọ̀. Kò rọrùn náà.
Dámilọ́lá, jókòó dáadáa.
Hello.
Báwo ló ṣe wọlé? Ṣé kò sí Àdìo lẹ́nu gate ni? Ó dẹ̀ dìde.
Mi ò dìde lọ sí.
Babe, it's not what you are thinking. Nǹkan tó ṣẹlẹ̀ ní wípé I can explain.
Explain what?
He's my friend. Ọ̀rẹ́ mi ni.
Your friend?
Yes.
And I met you guys in this position.
Hey.
Nínú ilé ọkọ ẹ̀. Fúnkẹ́.
Ṣé o wà òkè ṣá?
Yes, na sọ fún mi pé ò lálejò kankan tó ń bá ẹ bọ̀ lẹ́yìn.
O, mo sọ fẹ́ pé mi ò lálejò tó ń bá mi bọ̀. Ṣé o mọ̀ pé ilé ọkọ mi ló wà? Ó yá, dìde dìde, kó wá kó aṣọ kó má lọ.
Bọ́ ṣe bí room tí a máa ń wà yẹn, ṣe bó wà ní ṣíṣí?
Rani, irú ọ̀rọ̀ wo ló ń sọ jáde lẹ́nu yìí? Ó ṣáà rí nǹkan tó lẹ́nu wà lẹ́, o tún sọ̀rọ̀ room. Máa lọ, máa gbé ẹ̀.
Ẹ èwo ni àmọ̀ràn bí ni? Ṣé bí wọ́n ṣe rí wa yìí, wọ́n rí wa ń rí ẹ̀gbọ́n àtàbúrò ni, àbí wọ́n rí wa ń rí pé à ń fẹ́ra? Máa lọ ṣá.
Ṣá máa bínú.
But owó tó promise mi láti fi get mọ́tò yẹn kí n má fi ṣe Uber. Ìwọ ló sọ pé o fẹ́ kán máa rí mi láàárín àwọn ó ti yẹ. So bá mi ṣe owó yẹn jọ torí Ọlọ́run.
Má worry, máa send ẹ̀ sẹ́. Má worry, ṣá máa lọ ná.
Owó yẹn ṣe kókó.
Mo máa send ẹ̀ sẹ́, àní kò tẹ̀ máa lọ ná. Ah!
Máa lọ náà, ìwọ náà ní sùúrù wà nítorí ọ̀rẹ́ mi.
See, babe.
Fúnkẹ́.
Yes.
Fúnkẹ́. Fúnkẹ́.
Ṣá, ṣá, calm down.
I am highly disappointed in you.
I know.
What?
Damilola, jọ̀ọ́ ṣàánú mi. Pa mí sílé, má pa mí síta. Má sọ nǹkan tó ṣẹlẹ̀ yìí, má sọ fún anybody jọ̀ọ́, especially ọkọ mi, jọ̀ọ́ torí Ọlọ́run. Mo ń bẹ̀ ẹ́.
Fúnkẹ́. Fúnkẹ́. Kí n pa ẹ́ sílé. Kí n má sọ fún ọkọ ẹ̀. Ó dẹ̀ ń ká mi lára. Ìwọ, ọ̀rẹ́ mi, ìyàwó ilé, òun gbà kí ọkùnrin mi kó gun orí ẹ̀ nínú ilé ọkọ ẹ̀. Fúnkẹ́, àgbèrò, that thing tó dàbí riffraff yẹn, like how on earth, báwo ló ṣe ṣe tó feel irritated?
Ó kàn ń sọ̀rọ̀ báyìí ni. Ó ṣàmọ̀ pé ọkọ mi ò kí ń gbélé. And that's why tí mo fi ní irú èèyàn báyẹn so that anytime tí mo bá ti wá, mo understand nǹkan tí mo sọ.
Onírú èèyàn bẹ́ẹ̀ yẹn. Kí ló ṣe tó lè máa dúró? Tó ń jẹ́ kí ọkùnrin mi máa sàbálẹ̀ oyún ọkọ ẹ̀. Fúnkẹ́, ṣé ìwọ tí mo fẹ́ wá rojọ́ ọkọ mi fún lélẹ̀? Tí mo fi pé mo ní ọ̀rẹ́, tí mo fẹ́ wá fẹjọ́ ọkọ mi sùn pé ó ń ṣèrànù. How do I accept? How?
Damn. Ọ̀rọ̀ oyún tó sọ yẹn. Hey, mo máa jẹ́wọ́ fún ẹ, mo máa jẹ́wọ́ fún ẹ torí o ti rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ẹni tó fún mi lóyún, bọ̀bọ́ tó jáde yẹn, ló fún mi lóyún, ṣọkọ mi.
Say that again.
Bọ̀bọ́ yẹn ló fún mi lóyún kan ṣọkọ mi, ṣàánú mi, má sọ fún anybody.
Fúnkẹ́. That thing ló fún ẹ lóyún. Ẹ ṣe débi oyún. Fúnkẹ́. Ah, aṣọ wà lára wọn. Aṣọ wà lára àwọn obìnrin tó máa fi ń bú obìnrin. Kí lẹ sáyé dà inú? Ẹ Fúnkẹ́, torí irú nǹkan báyìí náà làwọn ọkùnrin ò ṣe lè trust wa. Wọ́n wá ní tẹ́ bá kó 90% obìnrin lẹ̀, èyí tí first born ẹ máa jọ́mọ àlè ló máa pọ̀ jù. Torí irú nǹkan báyìí ni. Fúnkẹ́, kí ló ṣe é tó lè mára dúró? Kí ló ṣe é? Iṣẹ́ èṣù ni. Ó tún ṣe débi oyún. Fúnkẹ́, this is not nice. Ah! Àgbèrò, onítẹ́tẹ́, gúnlé ẹ lórí. Fúnkẹ́ ṣàṣẹ́wó ni ẹni. Ẹ̀yin méjèèjì, ẹ wá ń fún ṣíṣá ẹ̀. Ẹjọ́ yín kọ́. Nǹkan tó dé ló ní ká wá wò.
Iṣẹ́ èṣù ni, jọ̀ọ́ pa mí sílé, má pa mí síta, jọ̀ọ́ ṣàánú mi.
Àwọn wèrè méjì.
Fúnkẹ́. Fúnkẹ́. Look at me. Sọ fún mi pé Tọ́rẹ̀ sọ. Oyún tó wà nínú ẹ̀. Èmi kọ́ ni mo ní. Oyún ọmọ àlè. Oyún ọmọ àlè ló gbé wá sínú ilé mi. Kí ló tún fẹ́ kí n ṣe tí mi ṣe fún ẹ? Fúnkẹ́, oyún àlè nínú ilé mi. Aṣẹ́wó ni ẹ́. Jáde kúrò nínú ilé mi.
Ẹ jókòó síbi tí mo fẹ́ lọ jọ, ṣàánú mi, má lè mi kúrò lé, ó dé bá mi bẹ̀.
Fúnkẹ́, tó bá jáde kúrò nínú ilé mi ń sìn pẹ̀lú oyún ọmọ àlè tó wà nínú ẹ̀, òkú ẹ̀ náà máa gbé jáde. Jáde kúrò nínú ilé mi.
Òkú mi ti bá wọn fẹ́ jókòó síbi tí mo fẹ́ lọ. Ibo ló ń lọ?
Mò ń tẹ̀lé lọ ni.
Don't trust me. Ṣé mo fẹ́ lọ wọ ọkùnrin ni? Mo fẹ́ sáré lọ ṣe nǹkan tí màá ṣe náà, máa padà dé ìsìn.
No, mo mì pé kájọ lọ ni.
No need. Jókòó dè mí, mọ́tò, mo ń bọ̀. Baby. Mwah.
Ṣé sure pé wàá wà safe?
Sure, baby.
All right.
I'll be back soon. Okay?
Be safe, love. I love her so much. Mi ò mọ reason tí mo fi nífẹ̀ẹ́ tó báyìí. Love you. Ire. Kí ló ń ṣe bí?
Irú ìbéèrè wo nìyẹn? Orí títì ìjọba la wà yìí náà.
Kí ló dé tó ń sound harsh? Kí ló ṣẹlẹ̀? Ṣé ò ń bá yàn jà tẹ́lẹ̀ ni?
Ṣé mo yọ ẹgba sí ẹni àbí mo sọ pé mò ń bá yàn jà?
Ó ti ń ṣe bẹ́ẹ̀ tó ń bá mi jà.
Nígbà wo? Ṣé mo yọ ẹgba sí ẹni? Àbójú ń dùn ẹ́, ò rí pé mo ń bọ́lẹ̀ ń sìn. Mò ń bọ̀ straight, ó ń béèrè pé kí ni mò ń ṣe ń bí? Kí ni wọ́n ń ṣe ń bí?
Ire, are you sure you're okay?
Ìwọ ni kí n béèrè lọ́wọ́ ẹ pé ṣé o wà okay? Ṣé o rí pé ò lójú tì?
Kò yé mi, kí ló ṣẹlẹ̀?
Ó lójú tì náà because tó bá lójú tán máa ń tì ní. Nǹkan tí mo rí ẹ tó ń ṣe ń sìn yẹn, ò ní ṣe náà. Ìwọ àtàbúrò ìyàwó ẹ. Àbúrò, kí ló ń pa ẹ́ lẹ́rìn? Ó ń sunkún olóhùn rẹ́rìn. Mo rí ẹ náà, ó tún kiss ọmọ yẹn. Àbúrò ìyàwó ẹ mà ní.
Torí nǹkan tó ṣe fẹ́ bá mi jà ni àbí torí nǹkan tó ṣe bá mi jà ni ẹ?
Of course, mi ní jẹ́ kó máa fi ẹ́ bú ọkùnrin náà. Ọkùnrin tó máa ń fi bọ́kùnrin ni ẹ́.
Ṣé wàá okay ṣá?
Of course.
Kí ni títí ẹ ń bẹ̀? Kò yé mi. Kí ni títí ẹ?
Adéwálé, ṣé ò lójú tì ni? Torí pé mi responsible, wo ò ń ṣe ẹni tó responsible ni, àbúrò ìyàwó ẹni sẹ́, wọ́n gbọ́dọ̀ bá ẹ̀ díẹ̀.
And kí ló rọ̀ níbẹ̀?
What?
Yes, kí ló rọ̀ nínú nǹkan tí mo ṣe? Ṣé àbúrò mi ni mo ń fẹ́ ni?
Kí ló Kí ló wrong nù pé òun fẹ́ àbúrò ìyàwó ẹ̀, ọmọ ìyá ọmọ bàbá làwọn méjèèjì?
Dẹ́pọ̀ ṣé màámi ló bí? And so?
Are you mad?
Dúró, kí ni nǹkan tó ń kẹ́ lára nínú ọ̀rọ̀ tó wà lẹ̀? Ṣé torí pé mò ń fẹ́ ni àbí torí pé ìwọ fẹ́ fẹ́ kò gbà fún ẹ? Dáhùn. Àbí o mọ̀ pé mo mọ gbogbo gift tó ń try láti send sí? Ẹ́ gbogbo messages ẹ pátápátá ló fi máa hàn mí. So torí pé ó ti gbà fún mi yẹn, òun ló jẹ́ kó máa ká ẹ lára. Dá mi lóhùn. Ṣe sórí nǹkan tó ṣe ń sìn mo fún ẹ. Tó bá tún ṣe irú ẹ̀ lọ́jọ́ mi, ah, mo ní take it easy pẹ̀lú ẹ o. Má ṣe irú ẹ̀ mọ́.
Ṣé o rí pé o ti ya wèrè?
Ta ló ya wèrè nínú èmi àti ẹ?
Kò ń ṣàbúrò ìyàwó tèmi, àbúrò ọ̀rẹ́ ìyàwó mi ni. Mo ti mọ nǹkan tí màá ṣe fún ẹ rà yìí. Màá pè ìyàwó ẹ̀ jókòó, màá wá sọ fún pé mo ti. Ọ̀gẹ̀.
I love you more, okay? Oh, Mr. Ire.
Yeah, báwo?
I'm fine. Hope you are good. Babe, let's go.
All right, few minutes.
Sórí pórí ẹ ti dàrú.
Sórí pé o ti sán.
Sọ̀rí pé orí ẹ̀ ó ti dàrú.
Sórí pé o ti yá dìbò lókè kókó bọ́ sínú ọjà.
Àbúrò ìyàwó ẹ̀, òun kiss àbúrò ìyàwó ẹ̀.
Kí ni problem títí ẹ? Kí ni títí ẹ ń bẹ?
Ó tiẹ̀ feel bí ẹni pé nǹkan tí mò ń ṣe wrong.
Kí ni tí ẹ ń bẹ? Kí ni títí ẹ ń bẹ?
Àbí mo ti mọ nǹkan tí màá ṣe fún ẹ.
Kí ni títí ẹ ń bẹ? I love her, she loves me.
Mo ti mọ nǹkan tí màá ṣe fún ẹ.
Kí ló wá ṣe fún mi?
Mo máa pe ìyàwó ẹ̀ jókòó. Màá wá sọ fún un pé ok, ọkọ ẹ̀ ń fẹ́ àbúrò ẹ o, jẹ́ ká wo bó ṣe máa feel.
Kò ní dáa fún ẹni tó bá stop ẹ pé kò má ṣe.
Ẹ̀ẹ́n.
Ẹni tó bá sọ fún ẹ pé kò má ṣe máa kú dànù ni, kò ní dáa fún. Tètè lọ ṣe bó ṣe ń débẹ̀ ẹ kí wọ́n tó débẹ̀ gan, èmi gbá ti da gbogbo messages tó ń sẹ̀nsẹ̀, gbogbo gift tó fún máa ti dá sí àwẹ̀, ká wá wo ẹni tó máa dùn nínú ẹ̀ máa jẹ ó lọ sí ilẹ̀ dání. Kí ni problem?
Babe, what's going on?
Few minutes, love, few minutes. Kí ló ṣe?
Sọ̀rí pé ò lójútì.
Ta ni olójútì
Wọ́n lè bá èmi ń bẹ̀, kò yẹ kó bá wọ́n ń bẹ̀.
Àní jẹ́ ká kó lórí ọ̀rọ̀ yìí, tètè lọ sọ fún wife mi.
Kò yẹ kó bá ẹ ń bẹ̀ ni mò ń sọ fún ẹ.
Tètè lọ sọ fún wife mi.
Ọmọ tá a dẹ̀ ń sọ̀rọ̀ ń pa ẹ̀, tó o bá ti ṣọ́ra, mo máa pa ẹ́ torí ẹ̀, torí mo láìkọ́ ọmọ ẹ̀.
Wo bí, wo bí, wo bí, wo bí, wo bí. Kí wọ́n tó pa mí torí ẹ̀ máa pa ẹ̀ pátápátá. Ẹ tó bá yára lògùn gbé. Kó tó make attempt láti pa mí, mi ti pa ẹ́.
Ọjọ́kọ́jọ́ tó o bá tún ṣe nǹkan tó ṣe ń sìn tó gbà mí láyà, I swear to God, máa fi ẹ̀ṣẹ̀ fọ́ ojú ẹ̀, wá mọ̀ pé mi ò ṣọmọ
Wo bí, wo bí, jẹ́ kí wọ́n gan mọ̀ pé ìgboro ni mí, inú street lọ bí mi sí, mo kàn fojú jọ pọ̀tà ní pàápàá. Ṣó yá wèrè ni? Jẹ́ ká kúkú bẹ̀rẹ̀ báyìí. Ṣó yá wèrè ni? Wúlò tì mí, ṣó yá wèrè ni? Màá nù ẹ́ ò ní mímọ́, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Màá nù ẹ́ pátápátá pátápátá tó ní mímọ́.
Babe!
Màá nù ẹ́ tó ní mímọ́, kí ló ṣe ẹ́? Ṣó ló yá wèrè ni? Kí ló ṣe ẹ́?
Uh-uh. Okay. God bless you guys. Continue.
Generation Y. Pẹ̀lú ìlọsíwájú ìmọ̀ òyìnbó àti ohun mèremère tí Elédùà fi dá wa lọ́lá, we still struggle to understand the basic of human relationship. Nǹkan tó ń oníkálukú ló gbájúmọ́. That we forget how to love, respect, and be faithful. Our generation is a lost generation that we forget the value of commitment and loyalty. We only care about our happiness. We don't even care about the happiness of our loved ones. Ṣé bẹ́ẹ̀ ni àwọn òbí wa ṣe lónìí? Àbí àwọn òbí wa ò bá wa sọ̀rọ̀ tó? Àbí ṣé bẹ́ẹ̀ ni kò sí ìtìjú mọ́ rárá ni? Tí a fi rò pé ohun gbogbo tá a bá ṣe lórí social media ló right. Bákan náà ni kò sí àpọ́nlé nínú ìbálòpọ̀ láàrin ọkùnrin àti obìnrin mọ́. Ṣé ajá ni wá ni? We need to unlearn, relearn, and learn from our experience. But it is never too late to learn from our mistake. It is never too late to become a better version of ourselves.